Kan lọ́dọ̀ rẹ̀, kọ́dà ẹni tí ó rò pọ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn gan, ní tí ó sì kíni, ẹni tí ó rò pọ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn ní òkè ń kọ́ ní kíni, ìní kọ́ ní ọ̀dọ̀ rẹ̀. Kọ́dà kó jẹ́ kíni, kó jẹ́ nǹkan orí, kó jẹ́ kọ́ kíni, ẹ̀kọ́ Lárúbáwá. Ẹnìkan ní ọ̀sẹ̀ tó lọ ń dákọ̀ kan nínú àwọn tí wọ́n ń pè ní àgbà súnà nílọrin, pé ó máa ń kọ́ àwọn èèyàn ní náhù, ní ó máa ń lo tíra Ibn Hisham, máa ń lo tíra Ibn Hisham ní ó máa ń sábà lò. Ẹni ẹ̀ àwọn àjọ ń sọ̀rọ̀, ẹni ẹ̀ wá sọ pé òun àwọn ń bẹ́ nìkan sọ̀rọ̀ nípa tíra Ibn Hisham tẹ́ni yìí ń lò yìí ni, kọ́lá bá yẹ pé náà náà lẹ́ lọ kọ́ lọ́dọ̀ rẹ̀ sẹ́yìn pé kó sọ́wọ́, kò síbẹ̀ sí ní kó sọ́wọ́. Ẹni wá ní à bébí náà ní ò sí ní kó sọ́wọ́. Wọ́n wá ní Ibn Hisham ní gbogbo tíra rẹ̀ tó bá kọ ní tí ó bá bẹ̀rẹ̀ àmú mìsáàlù wa, bẹ́ẹ̀ àyà Kùránì yóò fi mú mìsáàlù wa, àbẹ́ àyà Kùránì kọ́ ní òmù wa ni. Tó bá mú àyà Kùránì wa sí ẹni tí ń kọ́ yìí, kò ní tú àyà Kùránì yẹn, kò ní kó àwọn kìlàfáàtì wá pé táwọn àṣàyíra wí ni, ní táwọn mọ̀tòrídíyà wí ni, ní tí kìíní wí ni. Ṣé kò ní wọnú ẹ̀sìn? Yóò wọnú ẹ̀sìn. Ìdá níbẹ̀ ni ó ti ṣe kíni, ni ó ti tutù kútù tó fẹ́ túlẹ̀ fún ọ. Ẹ́ irú àwọn nǹkan yẹn nìyẹn gbọdọ̀ ṣe kíni, ìmọ̀ náà náà mo fẹ́ kọ́, àrùdù mo fẹ́ kọ́, bàlágà mo fẹ́ kọ́, má kọ́ lọ́dọ̀ ẹni tí mọ́nájú rẹ̀ ọba tí ọba ti dá, torí pé nǹkan yẹn ni yóò padà bí mushkila fi mustaqbali hayati. Abu Hazim wọ́n bá ọ̀rọ̀ lọ, wọ́n ní wa kullu shay'in innama yukhadhu an ahlihi, fa idha wusida al-amru ila ghayri ahlihi fantadhiri as-sa'a. Bàbá yìí ní in tó fà táwọn fi sọ ọ̀rọ̀ yìí, ipe ẹni tó bá mọ̀ nípa nǹkan òun náà nìyẹn máa kọ́ lọ́dọ̀ rẹ̀. Wọ́n ní tó fà ní pé wa kullu shay'in, gbogbo nǹkan pátápátá, innama yukhadhu an ahlihi, èèyàn máa ń kọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n nímọ̀ nípa rẹ̀ ni. Ìyẹn ṣe kíni, ìyẹn máa kọ́ lọ́dọ̀ àwọn tó ní ìmọ̀ nípa rẹ̀ ni. Níbi ọ̀rọ̀ ayé, amúrú musallam ni, kálukú ló mọ̀ bẹ́ẹ̀. Bí wọ́n bá mọ́ ọmọ lọ léèwé ní sí wá pé léèwé òun náà ti ń kọ́ wọn. Tó bá fẹ́ fọmọ sí iṣẹ́ kan ní sí á ọ̀gá òun lọ́mọ sẹ́ dáadáa tí wọ́n ti ń kọ́ wọn, agbọ́n bí ọ̀rọ̀ ayé bá wọn. Àmọ́ tó bá dọ̀rọ̀ ẹ̀sìn, kò síbi téèyàn ti lè kéwú, ìranù. Kò síbi téèyàn ti lè kẹ́kọ̀ọ́, ìranù. Sọ̀rọ̀ ayé, ìgbésí ayé rẹ̀, ṣé bẹ́ẹ̀ ló sì máa ṣe? Ibẹ̀ yẹn ló ti kọ́kọ́ fura síra rẹ̀ pé ọ̀rọ̀ ìpè ọ̀ gbádùn. Ìbẹ̀rẹ̀ yóò sì fura síra rẹ̀ o. Èyí tó òun sẹ̀sà fọ́rọ̀ ìgbésí ayé rẹ̀, ọmọ àwọn tọmọ rẹ̀ ọba rìn, ọmọ àwọn tí ọba ṣe, ọmọ àwọn tí ọgbọ́n ọba ṣe, ọmọ àwọn tí ó rìn súnmọ́, ọmọ àwọn tí ó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn tọjọ́ ọrọ̀ ayé. Kí wá ló fà tó fi jẹ́ pọ́rọ̀ ẹ̀sìn àmọ́ sí báwọn? Tó jẹ́ pé àwọn rẹ̀ lọ skul kan ni ó kẹ́kọ̀ọ́ níbì kan táwọn kan mọ̀, kò túmọ̀ kí ìgbésí ayé rẹ̀ ó dùn ju àwọn tí wọ́n kọ́ níbi tí wọ́n mọ̀ lọ. Kò túmọ̀ rẹ̀, kò túmọ̀ rẹ̀. Mùsẹ́gbàlù yẹn ni Ọlọ́run bá subhanahu wa ta'ala, òun ní kíni, òun lọ́wọ́ rẹ̀ wà, òun lọ́wọ́ wà lọ́wọ́ ẹ̀. Ẹnìkan lọ léèwé ni, ẹnìkan kọ́ṣẹ́ ni, ẹnìkan iṣẹ́ kan ló ṣe ni. Nígbà míì ni ààrẹ ní tọ́ pé kíni tá a máa fẹ̀mí síkà, ẹni yìí sì ni àkọ́wọ́ sí wàá kẹ́kọ̀ọ́ débi kan, tọ́lọ́run ó sì ṣe kíni, tọ́lọ́run ó sì ṣàánú rẹ̀ ju kíni ẹni tó kọ́ gbogbo ẹ̀kọ́ lọ tẹ́mọ̀ wípé ah, irú kọ́ọ̀sì tó ṣe yìí ni àfà ìparí ni kò dolówó. Ṣàpélé náà àtúmọ̀ fi tara wa jẹ kí kọ́ọ̀sì lọ fẹ́ ṣe àkọ́ọ̀sì à kọ́ọ̀sì wọn ọ̀dà, kí ló fi ṣe gan? Àwọn èèyàn dolówó bí kọ́ọ̀sì òun èyí ṣe lọ́ọ̀ lọ ṣe lọ́ọ̀, àbí kò ṣe medicine, àbí kò ṣe engineering course. Eléyìí ní ìyà tọ́lọ́ bá ti gbàgbọ́ ìgbà mélòó. Àwọn abéèrè pé sí gbogbo àwọn tí wọ́n ṣe irú nǹkan yẹn náà lọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala ṣàánú. Ẹ́ bá a ṣe wá lójú kòkòrò lérí ọ̀rọ̀ ìgbésí ayé wa, kí ló dé tà lójú kòkòrò lérí kíni, lérí ọ̀rọ̀ ẹ̀sìn wa? Kọ́dà nǹkan yìí ni ọ ní wàhálà, ọ bàjẹ́ débi pé àwa tá a láǹ ṣe súnà gan àtúkó sí ọ̀rọ̀ ìgbésí ayé ni, ọ̀rọ̀ ń tọ́jọ́ mọ́ ọ̀rọ̀ ìgbésí ayé ni àmọ̀ra kankankan, àmọ́ a sì mọ́ ẹni tó rìn tó lágbára fún yá, báyìí ni mo sì fẹ́, báyìí ni mo sì fẹ́, báyìí. Tó bá dọ̀rọ̀ ẹ̀sìn ni àmọ́ wá sí yọ́bọ̀yọ̀bọ̀. Irú nǹkan yẹn ní yìí ń tọ́ka lé ní kékeré, èèyàn ń to bálíkì àmọ́ yìí ó ṣe rí pé bọ́ bá ṣe wù kó rí, ibi tó bá wù kọ́ lọ́wọ́ bá fi mí sí. Àmọ́rọ̀ ayé ni ìwọ gan ló ti ń plan ẹ̀ pé ah, nǹkan báyìí ni mo fẹ́ dì. A rí pé irú ẹni tó máa ń ṣerú nǹkan yẹn ni, nǹkan yẹn ni kò sún mọ́ ká sọ yí pé ẹni tí ń ṣerú nǹkan yẹn ó wà nínú àwọn kíni, àwọn onílàákàyè. Àáfẹ́ sí pé irú ń tọ̀hún ni míndímì màjàní láàfẹ́ sí mọ́. Àbí Ọlọ́run bá subhanahu wa ta'ala kọ́mọ́sà kan nìkọ̀ọ̀kan wa dákọ̀ jẹ́ kákìyèsí eléyìí. Bàbá yìí ní tó fà á tí ó fi jẹ́ pé gbogbo tí yóò bá kọ́ nínú mọ̀ ẹ̀sìn ní a ó lọ kọ́ lọ́dọ̀ kíni, lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀.
Nǹkan yẹn ni nínú nǹkan tó jẹ́ pé èèyàn ó fi sọ ẹ̀sìn èèyàn ni, èèyàn ó sì fi sọ ìmọ̀ téèyàn ó gbà téèyàn fi máa ṣẹ̀sìn. Torí pé nínú àdìsí tó rinlẹ̀ nínú Sahih Bukhari, òun náà ni ibi tí Ànábì sallallahu alaihi wasallam ní fàyídà wusida al-amru ila ghayri ahlihi fantadiri sa'a. Gbogbo báyọ̀ tí wọ́n bá ti ń fi nǹkan tì lọ sọ́dọ̀ ẹni tí kò ní nǹkan yẹn lọ́wọ́, ẹni tí ó mọ̀ nípa nǹkan, tẹ wá ní á òun gangan lọ̀gá àwọn tí wọ́n mọ̀ ń pa rẹ̀, kò mọ̀ ń pa rẹ̀ o. Kìí ṣe pé ẹ tún sọ wípé òun náà mọ̀ ń pa rẹ̀, alẹ́ àárí ẹlòmíì tó tún mọ̀ ń pa rẹ̀ jùlọ rárá. Ẹ lóun gan ní kíni, òun lọ̀gá àwọn tí wọ́n mọ̀ ń pa nǹkan yẹn. Ànábì sallallahu alaihi wasallam ní tọrọ ayé bá ti dìbá yẹn, fantadiri sáà, ẹ máa retí kẹ́ ẹ mọ̀ yí pé àlámà kan nínú àwọn àlámà kìyàmì sáà náà ní tó ṣẹlẹ̀ yẹn, náà ní kíni, náà ní tí ó ṣẹlẹ̀ yẹn. Níbi tó ń ràn dé lónìí tá a wà nílùú wa yìí ni, a sì tún máa sọ pé àwọn kan làgbà kíni, àgbà súnà. Àwọn tó yẹ pé ntọ́ hàn nínú tí wọ́n ń sọ jáde ni èrè wọn ni ẹ mọ̀ páwọn eléyìí kùtùbíyà, ìkhwàníyà ni wọ́n, sùfíyà, oríṣiríṣi lẹ́ẹ̀mọ́ sí kíni lẹ́ẹ̀mọ́ rí lára wọn. Tó ti bẹ́ẹ̀ ní lóde òní ni àtúnwọ̀n rí pé àwọn náà làgbà súnà. Irú àdìsí báyìí náà ní ń tọ́ka lé ní wípé kìyà àlámà kan ní mí àlámà mọ́lá mí ní àlámà ti kìyàmì sáà. Torí pé àwọn eléyìí ni wọ́n ọmọ sálà tá à ń pè ní súnà Nabi sallallahu alaihi wasallam, ká tó wá sọ pé kí ni àgbà súnà. Ẹ̀rákùnrú àwọn nǹkan báyìí lápẹjá lọ kíyèsí. Àmọ́ ìtọ́fà aláwùjọ yìí ni pé ẹni tí ọmọ súnà bóòlù sí fẹ́ mọ́ kí ni ẹni tó jẹ́ àgbà ń bẹ̀. Tá a bá sì pèèyàn lágbà ń bí nǹkan, a rí kóńtọ̀ òun ni ó dúró ní dúró ibi tá àti rí kíni, tá àti ríru rẹ̀ tó dúró ní dúró ìran ẹ̀sìn lọ́wọ́. Kí ló fà tó fi ń pe Ìmáàmù Ahmad ní Ìmáàmù Ahli Sunna? Ìgbà tí fítànù ṣẹlẹ̀, fítànù kíni, khalqul Qur'an, fitna khalqul Qur'an, nígbà tó ṣẹlẹ̀, Ìmáàmù Ahmad dúró. Ọ̀pọ̀lọpọ̀ àfá àwọn àfá ní ẹlòmíì ní ó yà ó tó bẹ̀rẹ̀ gan lẹ́lòmíì ti ṣe kíni, lẹ́lòmíì ti tú bẹ́ẹ̀ pé mi ò ní fara gba ìyà yìí o. Ẹlòmíì nígbà tí yà pọ̀ lẹ́lòmíì ṣe kíni, òun náà tẹ̀ síbi tí àwọn ìjọba tẹ̀ sí ńgbà yẹn. Tòun ti bẹ́ẹ̀ Ìmáàmù Ahmad dúró, ó dúró ní dúró kíni, ìdúró pé gbogbo ohun tí ọba gbà ní àsìkíni náà láàfún sọ̀rọ̀ eléyìí èmi ò ní sọ. Ìyẹn lọ́fà táwọn afáàfin ń pè ní Ìmáàmù Ali Sunna, torí pé ìdúró tí wọ́n dúró yẹn àwọn nìkan ni wọ́n rí. Ẹni tá a bá pè lágbára súnà, ẹ dákun, kí ni tí àwọn onísúnà ò sí táwọn dúró nídúró pé nǹkan yìí ni, ẹ dákun ẹ kà á fún ẹ lè rí bọ́ọ̀ lẹ́yìn pé táwọn èèyàn gbọ́ yé gan ni wọ́n sì tún máa ṣe kíni, wọ́n sì tún máa fà àwọn èèyàn wáyìn, wọ́n tún máa fà àwọn èèyàn wáyìn bẹ́ẹ̀ ni. Àwa amọ̀bí táwa ti rí mìzánù tiwa o, òṣùwọ̀n tiwa táwa fi wọn àgbáǹbì kan àmọ́ bí a ti rí bóyá òṣùwọ̀n lọrin náà ni òṣùwọ̀n àbòsí, ẹ́ tọ́ra àbòsí pọ̀ nù lọ ni wa táwa yìí. Kọ́dà wa tá a sọ wípé mọ́nájì wá jọra wa náà, àbòsí náà dáa, àbòsí náà ṣe kiri, àbòsí náà dáa. Lẹ́nu àwọn bídíà láti máa gbọ́n jọ́ pé ńgbà tó bá kéwú àfi kó ṣe kiri, kò ké lọrin. Àmọ́ ní lónìí nísìn àwọn èèyàn ń ṣe súnà, wọ́n sì tún máa ṣe kiri, wọ́n sì tún máa ké lọrin mẹ́ súnà. Inna lillahi wa inna ilayhi raji'un. Bẹ́ẹ̀ sì máa rí láàrin àwọn ọkùnrin lẹ́mọ̀ rí láàrin àwọn obìnrin. Ìyẹn ò pé ọ tó bá mú jẹ láyé àyíwá wallahi kò ní ọrọ̀rùn lálìkìyàmà. Àfi tí kíni, àfi tó wáyé pé mọ́tìlámà tó zulmù tó ṣe fún àwọn èèyàn ní à ń tẹnubọlẹ̀, à ń parọ́ máwọn èèyàn ní táwọn èèyàn ò ṣe tó ń gbé kí, àfi táwọn tó ń bá forí jẹ láyé lókù. Àbòsí ní irú nǹkan yẹn, dákun ẹ jẹ́ kí á kíyèsí. Abu Hazim hafidhahullahu ta'ala.